Ìtàlẹ̀ wíṣẹ́ kí kọ̀kọ́ o. Kọ́pìnì dédé. Ọlájà márò lídójoyè kàdé líro tálẹ̀ wíṣẹ́ kìrọ̀lù o. Ọgbà tó tẹ́jẹ̀lẹ̀ o, rárò líro. Ìdó mọ́ bá ibo mú délé o, àrídó ṣẹ́yìn gbàjà dédé o. Ọgbà tó tẹ́jẹ̀lẹ̀ gìn wọ́n ò lé o. Ìdó mọ́ bí ó fomi o mú délé we. Ìdó ṣẹ́yìn tó kúrẹ́ o. Ọba ibà ti pàṣẹ tẹ́gì rẹ̀ nẹ. Ìmá gbẹ́ lọ ṣìkà tó wá jẹ nẹ, tó fẹ́ dájà ìdẹ̀dẹ̀ o. Òbí òfòmìọ̀ tẹ́jẹ̀lẹ̀ gbàmúlọ nẹ. Ìmá gbẹ́ lọ ṣìkà tó wá jẹ nẹ, tó fẹ́ gidàjà ìdẹ̀dẹ̀ wé. Ìwẹ́ ẹ̀wọ̀n wa o, wẹ́rẹ́ lára yíyan rẹ̀ sí gbùsòbò gbàgùjọ.
Èdè ayọ̀ lédè lò. Èó ṣe ẹnẹ, ọlájà márò ní òjòyè káyé o, tàlẹ́ wí jẹ́ kí o lò. Èó ṣe ẹnẹ, ọlájà márò ní òjòyè káyé o, tàlẹ́ wí jẹ́ kí o lò. Ọgbà tó tẹ́jẹ̀ lọ ra òlò, ìdó mọ́ bá ibo múlẹ̀ o, ìdó ṣẹ́yìn gbàjáde. Ọgbà tó tẹ́jẹ̀ lọ ra.
Alẹ́jẹ̀kun o.
Ìdó ṣẹ́yìn tó wẹ̀. Ọba ìgbà tí gàzá dèjì owó, ìmọ̀ fẹ́ lọ ṣìkà tó wájà o.
Wẹ ye gha rọn ra mi. A ka ṣe ye da ma ro li o. Ọwẹ na tu aṣe okeji. Torí ajata o. Ẹni ṣe kiri, ẹni ọ̀nà ṣi rẹ. Ẹni tó dọ̀jọ́ rúpa. Atuaṣe tó ro li,